Tó mo tún kí gbogbo àwa tá à ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí. Olùkọ́ àgbà yín náà ni o, Lájí Abbas, tí gbogbo yín pè lórí olùkọ́ àgbà. Ẹ tún kó àbọ̀ sórí ìkànnì Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Ìlú Ìlọrin mo tún wà ní ọ̀sẹ̀ yìí. Ibi tí mo wá wà yìí, ó jẹ́ ibi tó gbajúmọ̀ tó sì lóókọ nínú ìtàn. Kò sí ìtàn kan tí ẹ lè kọ nípa Ìlọrin àbílẹ̀ Yorùbá àbí ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò ní sọ nípa Ológun Jimba nílùú Ìlọrin. Jagunjagun tààràtàrà ni Ológun Jimba tó lo sáà rẹ̀ tó sì mú ọlá àti ògo tó mú bá ìlú Ìlọrin. Ta ni Ológun Jimba? Bó o nílé Ológun Jimba ṣe rí? Ìdá àwa rírí tó pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tiẹ̀ rírí ni mo fẹ́ fi hàn wá. Á nígbà mo ṣe ti Balógun Ìbíkúnlé, mo sọ fún wa pé bá a ṣe máa mú wá káàkiri nu o. Torí náà, ń bá àwọn ẹbí Ológun Jimba sọ̀rọ̀, ń sì fi tá àrírí nípa Ológun Jimba ń fi hàn gbogbo ayé lónìí. Ẹ máa bá mi ká lọ. Tó ẹ rí ní ìgbà tá a wà ní ìta gbàgede àbáwọlé Ológun Jimba làákọ́ fi hàn wá. Ibi tá a wá wà ní kófà àkọ́kọ́ tó ń ṣe Dáúdù Ológun Jimba, ìyún agboolé Ológun Jimba ní tààràtàrà. Àti rí nǹkan kan, àní mo fẹ́ fi tá àrírí, mo fẹ́ fi hàn wá lónìí. Ẹ máa bá wa ká lọ. A rí pé lẹ́ẹ̀kan mo fi kófà Ológun Jimba mo fi hàn wá. A ti wá wà ní inú agboolé gangan, èyí tó pé ibẹ̀ ni Ológun Jimba ti lo ìgbà tó sì ti lo sáà rẹ̀. Ilé ńlá ilé ni ilé Ológun Jimba o, òun náà mo sì fi hàn wá yìí. Kódà ó tóbi, ó lọ sọ́wọ́ ẹ̀yìn, ó lọ sísàlẹ̀, torí pé akọni pàtàkì ni Ológun Jimba. Torí náà, a rí tá a bá wo ọwọ́ ẹ̀yìn mi padà, a rí wípé ibi tí mo bá wọlé kófà tí mo fi hàn wá lẹ́ẹ̀kan nu, ká bàa lè mọ̀ yìí pé ilé akọni tààràtààrà àti ilé ńlá ni ibi tí a wà. Àníṣe ihun tí mo fẹ́ fi hàn wá gẹ́gẹ́ bí mo ṣe ṣe lọ́sẹ̀ tó lọ, ihun tó ṣe pé àrírí ihun tó fi hàn wá nípa ilé Ológun Jimba nílùú Ìlọrin. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa o, mo ní mo fẹ́ fi nǹkan tó ṣe yí pé àrírí mo fẹ́ fi hàn wá. Díẹ̀ nínú àwọn èèyàn ìlórí tí mo fẹ́ fi hàn wá yìí rí. Ojú orí Ológun Jimba là ń wò yìí nílùú Ìlọrin, nílé Ológun Jimba, akọni tààràtààrà. Torí wípé mo ti sọ àlàyé fún wa pé ìlàkàkà tiwa ní o, bó o ní ìtàn àti àṣà àti iṣẹ́ àwọn bàbá wa àti ìṣe wọn, bó o ní ò ṣe ní parẹ́. Á rí tá a bá ń ṣe eléyìí, kò sí nǹkan míì tá a fi ń ṣe. Àwọn ọmọ Ológun Jimba wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà tiẹ̀ fẹ́ mọ̀ nípa ìtàn, níbo ni ilé Ológun Jimba wà, ta ni Ológun Jimba gan. Inú mi sì dùn o, àdọ́dọ̀ Dáúdù Ológun Jimba tó ṣe pé àwọn náà ní àwọn olóyè tiwọn. Nínú àwọn olóyè wọn làwọn bàbá wa tí à ń wò yìí. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín, kẹ́ bá wa dárúkọ àwọn bàbá fáwọn èèyàn.
Àwọn bàbá wa ní Aldamara Jimba, àwọn ni wọ́n lè pè Mẹ̀dàmọ́ra Jimba.
Mẹ̀dàmọ́ra Jimba.
Àwọn ni àwọn tó kọ wọn ní Alhaji Dauda Damara.
Tó bàbá wa kejì ńkọ́?
Àwọn ní Alhaji Isa Ọ̀físà tí mo fi tó ọ̀tọ̀ dákọ̀ àwọn méjèèjì, àwọn tó bí àwa nìyí òun. Àwọn ní Mọ̀jẹ̀ Ọ̀bàjẹ́ Jimba, àwọn ni wọ́n dúró.
Tó bàbá wa, ẹ bá wa kọjú sí àwọn aráalé. Bàbá a wà ní ojú orí Balógun Jimba, ẹ̀yin Dáúdù Jimba.
Dáúdù Jimba.
Àmọ́ ibi la sin bàbá wa Ológun Jimba sí, ibẹ̀ náà la fi hàn àwọn èèyàn wa yìí. Bàbá tá bá wá ń béèrè, ẹ̀yin náà àrọ́mọdọ́mọ Ológun Jimba nìyí. Ǹjẹ́ báwo ni nígbà tí ẹ ti bó ló ṣe rí lára yín, àbí bó ló ṣe mọ rí pé ẹ̀mí o, Ológun Jimba àtọlẹ̀dọ́lẹ̀ rẹ̀ ni mí?
Gbogbo ọjọ́ tèmi bá ti ń gbọ́ tán bá ti ń pariwo Jimba, Ológun Jimba, gbogbo ibikíbi tí ti máa ń gbọ́ láyé, inú mi máa ń dùn, ara mi máa ń yá ni. Ọlọ́run tí ó sì dé tí gbọ́ tínú mi ò fi bàjẹ́, Ọlọ́run má jẹ́ kí n rí àtèmi àti gbogbo àwọn yòókù mi pátá nílé àti lóko.
Tó tá bá wá wò, àwọn èèyàn ọ̀fẹ́ wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ńgbà wọ́n bá rí i pé torí a sì ń pàjùbà rẹ̀ lọ́wọ́ ni. A sọ ìtàn Ológun Jimba tó ṣe pé inú ilé Balógun Jimba náà láti wá sọ ilé Ológun Jimba náà láti sọ ìtàn Ológun Jimba tí gbogbo ayé ọ̀gbọ́.
Tí bó bá ti di àsìkò Tẹ́ ẹ bá ti fẹ́ sọ nígbà tẹ́ ti gbàṣẹ látọ̀dọ̀ bàbá wa Ológun Jímbà tòní tó jẹ́ bàbá wa Alhaji F.A. Fọlọ́nṣọ́ Dáúdù Jímbà tòní lá pẹ̀lú àwọn sọ wípé àwọn lóyè wọn Pé wọ́n sì ti fún yín ní àyè gbogbo ìgbàkigbà tẹ́ ẹ bá ti fẹ́ sọ nípa ìtàn, tẹ́ ẹ bá fẹ́ gbé sílẹ̀, kẹ́ ẹ máa bọ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run, àwọn sọ fún yín, ẹ sì gbọ́.
pátá. Ǹjẹ́ tí àwọn àlejò bá tiẹ̀ wá bẹ́ẹ̀ ṣe mélòó wá tá a rí ojú orí Ológun Jímbà pẹ̀lú àwọn bá fẹ́ gbọ́ ìtàn, ǹjẹ́ lè fààyè gba àwọn èèyàn àbẹ́yẹ àwọn akẹ́kọ̀ọ́ ní àbáwọn fẹ́ wá látọ̀nà jíjìn ni àbí ìlú Ìlọrin náà?
Ọ̀wù yìí ò ṣe nǹkan tó jẹ́ nǹkan pàtàkì. Ológun Jímbà ò pamọ́, kì í ṣe ibi téèyàn lè gbé pamọ́, kì í sì ṣe téèyàn gbé pamọ́ torí kò pamọ́ lánàá, kò pamọ́ ìjẹta, kọ́lọ́hún sì ní gbé pamọ́ lọ́la. Ọlọ́run ó jọ tán jù báyìí lọ ní gbogbo ìgbàkigbà tó bá ti wá, wọ́n mọ̀ ọ́ gbọ́ ni.
Ẹ bá wa fi òǹkẹ́ dákọ yín kẹsì fi òkè ẹ̀rọ yín ta fáwọn tí ó bá fẹ́ pè wá.
Orúkọ tèmi ni Alhaji Ọlárẹ̀wájú Owóyalé Jímbà, tí fóònù nọ́mbà mi sì jẹ́ 08033853590.
Tó gbogbo ẹ̀yin ará alẹ́ tẹ̀ ń gbọ́ wa tẹ̀ sì ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kéde. Torí náà bó ṣe nínú o, àǹfààní wà fẹ́nikẹ́ni láti wá sílùú Ìlọrin láti mọ̀ nípa Ológun Jímbà. Ẹ jẹ́ káwa náà ó gbé àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Òyìnbó ò fi àṣà wọn ṣeré. Gbogbo ilé àwọn akọni àtàwọn nǹkan ìṣúra wọn, ó tó nǹkan tá a lè sọ di bí ìgbafẹ́, tá a sọ di museum, torí wípé wọ́n ṣe ìlàkàkà púpọ̀ nípa bóò ni ìlú ó ṣe nílọsíwájú, wọ́n sì fi ìtàn balẹ̀. Kó má jẹ́ pé ìtàn òyìnbó nìkan la máa sọ àbí ìtàn òyìnbó nìkan la máa pọ́nlé tá a sì gbàgbé tiwa. Títí ìgbà tá a tún pàdé mi o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas ló ń kí wa lórúkọ bàbá wa Emir ìlú Ìlọrin, Ṣéwù Ṣéwù Ṣéwù.
Allah yasimuka
Nínà náà. Títí ìgbà tá a tún pàdé, ire o,